Ó mà ṣe o, níbi tí ọmọ yìí ti ń sá fún ajá ló ti lọ́ọ́ gan mọ́ iná ẹ̀lẹ́ńtíríìkì. Ọjọ́ tí kò dáa rárá ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹjọ oṣù keje yìí jẹ́ fáwọn òbí ọmọdébìnrin ọmọ ọdún 13 kan, Táyé Òjó, pẹ̀lú bí iná ẹ̀lẹ́ńtíríìkì ṣe gbé ọmọ náà tó sì gbabẹ̀ jáde láyé lásìkò tó ń sá fún ajá kan. Agbègbè Makoko, Yábà, nípínlẹ̀ Èkó nìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Ajá tó ń gbó bí ẹni tó rí olè ni ọmọ náà ń sá fún nínú àgbàlá ilé tí wọ́n ń gbé tó fi lọ́ọ́ pàdé ikú òjijì ọ̀hún. Ilé ìgbọ̀nsẹ̀ tó wà nínú ilé náà ni wọ́n ní Táyé ń lọ nígbà tí ajá yìí bẹ̀rẹ̀ sí í gbó mọ́. Ẹ̀rù gbígbó ajá yìí ló bà á bó ṣe di pé ó kiri mọ́lẹ̀ láti lè sá kúrò ní sàkání ajá ọ̀hún nìyẹn. Wọ́n ní níbi tó ti ń gbìyànjú láti sá lọ fún ajá náà ló ti ṣèèṣì fọwọ́ kan ibi ìdí ẹ̀rọ amúlétutù, air conditioner, tó máa ń wà lọ́wọ́ ìta tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́ nígbà náà. Níbẹ̀ ni iná ti gbé e, tọmọ náà sì ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn tó wà nítòsí ọ̀dọ̀ wọn, níṣe làwọn dókítà sọ fún wọn pé òkú ọmọ náà ni wọ́n gbé wá. Lẹ́yìn tí wọ́n lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá tẹ̀sán Sábó Yàbá nípínlẹ̀ Èkó létí ni ọ̀gá ọlọ́pàá tẹ̀sán ọ̀hún kó àwọn agbófinró àtàwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ sòdí lọ ságbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe wí nínú àkọsílẹ̀ wọn, ìròyìn tó tó wa létí ni pé ajá ń gbó mọ́ ọmọ tó ti dolóògbé yìí ni nígbà tó fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀. Lásìkò tó ń gbìyànjú láti sá fún ajá ọ̀hún ni ọwọ́ ẹ̀ lọ ṣèèṣì pọn ẹ̀rọ amúlétutù tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì. Wọ́n ti padà sin òkú ọmọ náà nílànà ẹ̀sìn Mùsùlùmí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.